Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàláyì Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Àṣé owó tí ì dé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àṣé ó sì ń kọlọ̀kùn ni. Ókè náà. Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Ayédáadé, Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Àyíká wí, àyíká wí. Ọlá Másì, àṣekẹ́sẹ̀kẹsẹ̀ lọ ní lọ́wọ́ kàṣàkàṣà ń bọ̀, ó ṣíwájú Ìsẹ̀yìn gangan ọlọ́yẹ ṣẹ̀ṣẹ̀ dé.
Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Ayédáadé, Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Má pẹ̀lú sí o. Ọmọ bàbá.
Arábàbí Olúwàmọ̀ of Lagos, Máyégún General gbogbo lé ní ẹ̀.
Àìdè. Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Ayédáadé, Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Owó ti dé, owó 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 ah owó owó Nàìjíríà.
Ti dé, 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 owó ti dé, owó ti dé, owó ti dé.
Owó Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé.
Ayédáadé, Ìsẹ̀yìn gangan lówó yẹn ṣẹ̀ṣẹ̀ dé o.
Gbogbo ẹ̀yin ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, owó ṣẹ̀ṣẹ̀ dé. Àwa ló kàn báyìí. Owó yẹn ṣẹ̀ṣẹ̀ dé. Gbogbo ọmọ. Adéjọrọ̀, Dr. Ahmed, Adéwọ̀lú, Tẹ̀lé ọ̀gbẹ́, gbogbo yẹn kú àdúrótì. Elépo ní kí n dúpẹ́, elépo ló lérè, Àyìndé wá sí ìhùn ara wa ni. Gbogbo yín pátápátá, ẹ̀ ní sunkún lórí ọmọ. Ìlúkùn nínú ọjọ́. Ṣùgbọ́n àsìkò ti tó báyìí. Rájí, olúwájú ní ẹ onídọ́lá ìkọ́lé Elédùmarè lọ́lọ́lọ́wọ́ bá. Ṣọlá Ikò, Lukman Masha, Alaba Kala Martins, Wálé Múlá Ṣẹ́nà mi, ọmọ ti jáde, Ṣéwù mẹ́nì mẹ́nì, bàbá Àjàlá, Ṣákí bàbá ní máa ṣàwọ́. Wálé Múlá Ṣẹ́nà mi, àkọ́bí ọmọ lẹ́túndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.